Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ bá power tap.
Westo. Westo kí Bukky tó Sórí kí Bukky tó lè release kínní yẹn, gbogbo yẹn ló yẹ kán ti ṣe, kán ti mú kó lẹ́ environment ńbẹ̀ yẹn kó tó lè I mean, kó tó lè gbé kínní yẹn síta. Gbogbo nǹkan tó yẹ kán ti ṣe nìyẹn náà.
According to her, Sister Bukky,
Inú ìkan náà tán bá ní kó wá jẹ́rìí ní kóòtù náà, tó bá ń gbé ládùúgbò, wọ́n ti gbé ẹ kúrò ládùúgbò yẹn.
Ẹ jọ, ẹ bá fa tap and follow the host.
Ó yẹ kó ti gbé bọ̀bọ̀ gẹ́ yẹn, kó ti mú kúrò ńbẹ̀ kó tó di pé wọ́n gbé gbogbo kínní síta.
Power tap and follow the host.
Let's leave that aside. Let's go with the voice note, and after that we can come back. But regarding this one that close the chapter yìí, please let us not see it as big deal. To me, like I said, I used to be practical. Coming together of Iya Mohbad and Baba Mohbad, I'm not talking about reunion, but for the sake of justice, I think it will make sense. Ká ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Nísìnyìí, the key controlling, those people controlling Iya Mohbad has too much. Iya Mohbad ò lè ní mind of her own. Also, sharing Wunmi going there for me is no no. Reason rèé, even if Wunmi is going there, those behind Wunmi will look like ṣé ó fẹ́ dà wá ni. Ah, Wunmi lè, ó lè ti sú Wunmi gan kí Wunmi ní nǹkan tó like Wunmi might want to surrender, but those behind her will never want to be.
Westo, let me say something. Westo, ṣe rí lílọ yẹn kò wọ̀n sí gbogbo wọn. That was why they drag that person on their platform when they find out. Ṣó ti yé yín? I know what I'm talking about, but let's move on. Kò wọ́n sí gbogbo wọn, wọn ò fẹ́
Let's move on, please.
Ó yá, voice note.
kó wọ̀n sí wọn, torí wọn ò ní gbà.
Voice note number two.
Proceed, my lord.
Versus what?
Voice note number two. Ìyá Mohbad versus undercover. Ìyá Mohbad versus undercover. Ṣé ń gbọ́ dáadáa? Torí lè.
Òun gan ti fẹ́ kú fún rẹ̀. Gbogbo yín ẹ jókòó báyìí, ẹ jẹ́ kí nínú àwọn ìsinmi. Yes, ma. Àárọ̀ nǹkan tó jẹ́ kí n pè sísà mi yẹn ló pé láti UK láàárọ̀ pé ṣé gbogbo ọmọ mi Mohbad. Mo ní èmi àti wọn á sọ̀rọ̀ Tí n bá tètè dé látọ̀dọ̀ big sister mi tó bá lọ ṣe.
Ṣé ń gbọ́ dáadáa? Ṣé ń gbọ́ clearly?
Pé tí n bá tètè dé látọ̀dọ̀.
Yes, ẹ power tap.
Yes. Yes, à ń gbọ́, à ń gbọ́.
Ó wá ní kí n jọ pé wọn ò súnlé o. Mo ní kí ló dé? Ó náà sọ pé wọ́n rush wọn lọ sí hospital. Mo ní láéláé, ẹni tó sọ òun náà máa rush lọ sí hospital. Ó wá ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló sọ bẹ́ẹ̀ pé ọ̀tá wọn ní mental disorder. Mo ní ìyá ẹ̀ ló máa ní mental disorder, bó ṣe ní ló máa ní. Mo ní because èmi àti wọ́n sì sọ̀rọ̀ ní alẹ́ àná pé kò sí nǹkan kan tó ṣe wọ́n o. Báyìí ti sọ̀rọ̀ lálẹ́ àná, ó wá ní à kò sí nǹkan tó ṣe wọ́n. Sister mi ṣe é ṣú ọ̀ṣà. Mo ní à ṣé mo lè pa ó dà, mo ń parọ́, jẹ́ ń pè wọ́n. Òun ló jẹ́ kí n pè é ní ìgbà tí mò ń lọ sí, bí mo ṣe ń lọ sí kò mo fẹ́ jáde níbi torí ẹsẹ̀ mo fi rìn, mo gbọ́dọ̀ télọ̀ mi, mo wá fẹ́ jáde níbi mẹ́gà yẹn, chọ́ọ̀chì headquarter wa, mo fẹ́ jáde ńbẹ̀ ló ń pè ní mo èmi àtẹ̀jọ́ sọ̀rọ̀ ni mo fi pè yín yẹn. Mo wá pè padà pé èmi ti gbọ́ àlàáfíà òun ilé lọ́wọ́, kò sí nǹkan kan tó ṣe yòó ní ìyàwó, kò dẹ̀ ní ṣe wọ́n o, kò ní ṣe wọ́n, kò ní ṣe àwọn ọmọ tó kù ńlẹ̀ o. Èyí tí nǹkan dẹ̀ ṣe, Ọlọ́run á tètè bá wa wójú sọ̀rọ̀ ẹ̀ ní kíákíá. Ẹ pẹ̀lẹ́. It is well with you. Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á wá wo bí mo ṣe rántí yín nínú àdúrà ní gbogbo ìgbà. Ká jẹ́ kádùúrà yẹn kó gbà. Bó bá gbà fún yín, á gbà fún mi náà, á gbà lórí àwọn ọmọ wa tó kù. Blessing kọ aṣẹ gbúra àdúrà náà. Ìjọ máa filẹ̀ máa fi time to time àtẹ̀tẹ̀ sọ́pọ̀ wọn àti ìdàrú ṣàlọ́jọ́ wa ni. Àbọ̀ làwọn adájú lórí wọn. Oríṣiríṣi tó ń gbé kiri orí social media, èmi tí mi kì í wo social media tẹ́lẹ̀, àtijọ́ tí mo ti fojú kàn yín yẹn báyìí, mi ì lè ṣe wàláì, mi ì lè ṣe kí n má wò ó wá lóríṣiríṣiríṣiríṣi. Ah, àti Ṣadé náà tún bọ́ síta yẹn náà tún dọ̀rọ̀ rú. Kí ló ń ṣàǹtí yẹn?
Ta lélẹ́yìí? Hello?
Hello, sir.
Yeah.
Hello, sir. Yeah, ẹ ká sọ. Ẹ jọ, ṣé mo lè dá sétò?
Yeah, ẹ dá sí.
Ẹ ṣe pọ̀ sà. Ṣe rí lórí nǹkan tí Karimo sọ earlier, èmi feel pé a ní láti learn láti máa read in between the lines. What the lady was trying to say was every one of these parties, wọ́n ti ṣe bàbá, ó yẹ kó lọ bẹ̀ máa yẹn. However, ibi tí mo feel pé ó ti miss ẹ̀ ni pé instead tó fi sọ pé màmá Mohbad àti Wùnmí, ńṣe ló yẹ kó sọ pé ìyá Wùnmí àti Wùnmí kan lọ bẹ̀ bàbá. So sometimes téèyàn bá ń sọ̀rọ̀ ní orí case, ó yẹ ká máa learn láti read in between the lines, in between the lines. But again, because of our emotions and how much this case has really affected many of us, ó máa ń jẹ́ kí emotions wa kó override that ability láti read in between the lines. What the lady was just simply saying is, ẹ ní láti bẹ̀ bàbá. Tó bá dọ̀dọ̀ bàbá, bàbá ṣáà béèrè the most important question, which is, kí ló ṣẹlẹ̀?
Kí ló pọ̀ ọmọ mi?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló pọ̀ ọmọ mi?
Kí ló pọ̀ ọmọ mi? So ó dẹ̀ wá láti bẹ̀ lọ, á dẹ̀ mọ nǹkan tó ibi tó máa kù sí. So tá a bá gbọ́ téèyàn bá sọ̀rọ̀, a ní láti máa read in between the lines. Kí ni nǹkan tó wà between this statement? Kí màmá Mohbad àti Wùnmí kan lọ bẹ̀ bàbá? No, nǹkan tí gẹ̀ yẹn sọ ni pé ẹ lọ tọrọ àforíjì lọ́wọ́ bàbá, ẹ ti ṣe bàbá yẹn. But then, ṣó yẹ kó jẹ́ pé màmá Mohbad àti Wùnmí ni? No, ìṣe ló yẹ kó sọ pé màmá Wùnmí àti Wùnmí kan lọ bẹ̀ Bàbá.
bàbá.
So yes, so nǹkan tí mo rí nínú matter yẹn nìyẹn.
All right.
A gbọ́dọ̀ máa read in between the lines. Thank you very much, sir.
All right. Ẹ rẹ ṣe.
Bọ́lá Láti, Bọ́lá Láti, ṣé mo pé ẹ ń play audio lọ?
Yeah.
Ẹ jọ, ẹ má gbé call kọ̀ọ̀kan mọ́ tẹ́ ẹ fi máa play nǹkan tẹ́ ẹ ń play náà. No call. Panelist ò kankan ò lè unmute, kò dẹ̀ sí call kankan tẹ́ máa gbé.
Ó wà lè sọ please.
Okay, please, ẹ má gbé call kankan mọ́, please, please, ẹ jọ, please, ẹ má gbé call kankan mọ́.
Deborah, control pọ̀ o, control pọ̀ o. Ah, Deborah, ní sùúrù náà.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ó máa tó tẹ́.
Ó di ẹ no na uma ó kọ́ yẹn ń distract ni.
Èké ló ń rí ẹ sí èké.
Àwọn tí ń bá a fàǹsì. Ewu. Mo ti pa àwọn àbúrò ẹ̀ mọ́. Dàrúṣà lásán wá gan. Ìyẹn ti kí fún.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá máa jáde sọ̀rọ̀ báyìí, bí ìgbà tẹ́ fẹ́ bu gáàsì sí náà ni.
Tí wọ́n máa jáde sọ̀rọ̀ báyìí, mo kàn tó wà nínú mi tí mo fẹ́ sọ, màá sọ tán.
Wàhálà, inú mi máa dùn.
Mi máa sọ tán.
Ah, inú mi máa
Ìkà làwọn pípé yìí. Ìkà ní gbogbo yín.
Ṣé ń gbọ́ clearly? Tẹ́ bá ń gbọ́ clearly, ẹ máa comment.
Mo mọ nǹkan tí mo ń ṣe.
Ìfẹ́ Interjet.
Mi ìbá mú òun jà, mi ìrẹ̀ bá lè sì jà. Ṣùgbọ́n mo fẹ́ kí òtítọ́ gbogbo wa ká ṣe báyìí. Ṣé Jòsí sọ fún yín gbà tí wọ́n àti ìyá Mọ́wùmí àti Mọ́wùmí
2% eléyìí ló dẹ̀ pẹ́ ṣe ẹ wo.
Ṣé Jòsí sọ fún yín pé àwọn ìjọba kóra wọn lọ sórí òkè kiri?
Ìyá mọ́mì.
Ìyá Mọ́wùmí àti ìyá Túndé àti Mọ́wùmí. Ṣé Jòsí sọ fún yín pé àwọn ìjọba kóra wọn lọ sórí òkè, táwọn máa lọ gbàdúrà, tó máa tọ́jú babaláwo ní àfa kiri, pásítọ̀ kiri? Ṣé Jòsí sọ fún yín?
Hmm?
Jòsí ò sọ àwọn nǹkan fún yín. Jòsí náà dèrè, mo rò bí àwọn ló máa tó family ẹ̀ gbàtọ́ ọmọ ti kú. Gbàtọ́ ti kú tán, ọmọ yẹn ti kú. Ká ní pé bó ṣe kú, ó yẹ ká bọ́ta.
Ah, ẹ try. Tẹ́ lè gbé fọ́tò ọmọ yẹn sínú ilé. Ah,
Ó yẹ ká pa ọmọ tí mo fi máa ń gbàdúrà lójoojúmọ́ ní màmá.
ẹ try, ẹ try.
Ojoojúmọ́ ni mo máa ń pè bó ṣe wà yẹn. Ojoojúmọ́ ni mo máa ń pè torí pé ìyà jẹ mí gan. Torí mi ò ṣe bí mi yẹn ṣe ká mi yẹn kọ́ àwọn ẹ̀yẹ fìyà jẹ. Bàbá wọn ló lé mi. Bàbá wọn ló lé mi, ó fẹ́ gún mi pa náà. Ó fẹ́ gún mi pa ni. Kí ni mo ṣe fún un? Ní ìṣe kankan fún un.
Láti ilẹ̀.
Kékeré ni mo ti fẹ́. Kí n gbọ́kàn mi ò ṣe sísí mọ́ tí mo fi fẹ́. Àwọn sìkọ́sà àti mímí.
Ibi tí ibi tí issue ti ń wá nìyẹn.
Àlájú lè wa àjájú. Kì í pa àjájú mo fẹ́. Ṣé yá mo jájú?
Ibi tí issue ti máa ń wá nìyẹn. Téèyàn bá ti ṣe sisi.
Mi ò ṣe
Èmi náà ṣe, èmi náà rí sisi mi ṣe.
First virgin mo fi nínú first one mi.
Mo dẹ̀ wà lábẹ́, mo dẹ̀ gbọ́ control kó tó bá ti pàṣẹ fún mi máa ń ṣe.
Ẹ̀yin dẹ̀ lọ kọ́kọ́ fẹ́.
Èmi ló kọ́ fẹ́.
Èmi ló kọ́ fẹ́.
Bàbá gan. Bàbá gan fúnra wọn.
Ṣé kò jù mí lọ? Ṣì máa gba 7 years or 6 years lọ. Kò jù mí lọ dáadáa. 6, 7 ṣì gbà lọ. 6 or 7 years lọ. Ló gbà lọ́wọ́. Ibi tó fi mí sí, ìwọ ni, ìwọ ni, ìwọ láyé mi. Mi ìmọ̀ ìyá mi gan, mi mọ̀ bàbá mi. Torí mo ti pé mo ti wà ní ọkọ. Gbogbo tó ṣe fún mi. Ṣùgbọ́n akitì iná.
Èkìtì ni wọ́n.
Gbogbo ẹ̀ náà ni mo trust ẹ. Ó dẹ̀ ṣe nǹkan tí mi ò mọ̀. Wọ́n yà lè mi ò mọ̀. Mo trust ẹ, gbogbo ayé mo funfun. Kó tó bá ti bá mi sọ, ni màá gbọ́.
Ìyá Túndé náà, mo wo kíní ẹni rí àárọ̀ ìkọlù. Bí mo ṣe ń lọ sí kò mò ń wò lọ́nu mọ́tò. Tó náà ti jáde fún kí lorúkọ ẹ̀gbọ́n ọmọ
Kàrímọ́? Ìyá tó ti jáde.
Ó jáde fún gidi gan.
Ọ̀rọ̀ Kàrímọ́ náà sọ yẹn o.
Ó kàn ṣe pé ó ní ìwọ tó ti fọ̀dí fọ́kọ ẹ, wọ́n tó ti ṣe kíní kan fọ́kọ ẹ, àwọn máa fọ́ gbogbo ẹ̀ lójú. Kí ló dé tí gbogbo wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Kọ́ fọ́ lójú, kọ́ fọ́ ayé wọn. Tó bá fẹ́ fọ́ lójú, ayé wọn ni kọ́ fọ́ lójú.
Ó jẹ́ kó tọ́run tèmi kan ní kó jẹ́ kó ọmọ ọlọ́mọ lọ sinmi.
Ṣé ń gbọ́ dáadáa? Ṣé ń gbọ́ clearly?
Ẹ̀nà.
I'm okay.
Lọ́gbọ́n kì í fi ṣan ara rẹ̀. Kí ló wà ní báàgì?
Nothing.
Nǹkan kan wà bẹ́ẹ̀.
What's your name?
Dorcas.
You.
Deborah.
Ah,
Oh, nothing there.
Mọ́mi, má bínú.
Ah, bínú kẹ̀.
Thank you, Perkins.
Ẹ ṣe gan, ẹ pàlejò. Bínú kẹ̀.
Ẹ bá mi tilẹ̀kùn torí ẹ̀ fún
Ah, mosquito.
Ibo lẹ lọ kàn?
Mo fẹ́.
Kàn.
Má.
Ibo lẹ lọ?
Mi lọ sẹ́ni o.
Ó lè sọ pé
Bẹ́ẹ̀ tilẹ̀kùn.
Ó yẹ lọ sí room mi.
Mo bá mà.
Òun bá mọ̀, lọ sọ fún mi ibo ló ń lọ tó ló ń bá wọn.
Wọ́n fẹ́ kí n
Máa ń ṣe wọn fún Jòsí. Nǹkan tí mo ṣe fún Jòsí ni pé mo ṣiṣẹ́, èmi mo máa ń ṣiṣẹ́ fún ìṣòro. Ìgbà tí mo bí first born mi,
Sorry.
máa ń ṣiṣẹ́.
Báyìí tán àwọn Ọmọ ìgbìmọ̀.
Mo ṣe everything. Wá ra ẹ̀rọ fún mi. Ó lóun rárá. Mo ra ẹ̀rọ yẹn, mo máa ń lọ tà. Mo gbé síwájú mi, iwájú ilé wa mo kọ́. Mo ní àwọn ọ̀rẹ́ méjì kan. Wọ́n like mi, wọ́n jù mí lọ, wọ́n jù mí lọ. Nínú ilé wa, èmi lọmọ kékeré tó wà níbẹ̀.
Lẹ́mi náà ṣe rí ni àwọn tí mò ń fọ̀rọ̀ lọ lọ, àgbàlagbà ni wọ́n, mi ìbọ́mọdé ẹgbẹ́ mi ṣọ̀rẹ́ o.
Èmi lọmọ kékeré tó wà nínú ilé yẹn. Mo gbé ẹ̀rọ yẹn síwájú táwọn èèyàn ta ní owó ẹ̀rọ yẹn. Mo máa wá dájọ́ ₦100 lójoojúmọ́. Wá kó yàn, mo kó yàn 20 jọ.
Which is ₦2,000.
Máa ta mo owó méjì, ẹ̀rọ yẹn mo fi ń dà. Mo ró ẹgbẹ́ wa gangan, mo gba ṣọ́ọ̀bù síbẹ̀. Mo gba àjọ yẹn, èmi máa ń kó àjọ yẹn. Àwọn ìyàwó láńlọ́ọ̀dù máa ń bá ṣe àwọn àgbàlagbà tó fi jù mí lọ. Èmi mo kó àjọ yẹn, mo wá kó last, mo tún kó first. Last láti ṣe bẹ́ẹ̀.
That is ₦4,000.
Èmi kó last àjọ yẹn. Àti wá dà mí, mo kó first. Mo lè lọ kó fún pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù. Ó gbé ṣọ́ọ̀bù yẹn fún mi 500 nígbà yẹn.
Per month.
Gbé per month. 500. Èmi wá gbé lọ kìsì. Owó yẹn mo wá kó lọ sí Agége, lọ fi ra foodstuff mẹ́ta.
Àti ilẹ̀ gan lẹ ti ń ta foodstuff yẹn.
Ṣé foodstuff àti oúnjẹ ni mo ta. Mo ta. Ìgbà tó yá, ni mo fi tọ́ ẹ̀rọ yẹn, mo fi tọ́ ìbùkún yẹn, mo fi tọ́ Promise. Ìgbà tó yá, mo ta oúnjẹ.
Ní ṣọ́ọ̀bù yẹn náà.
Ní ṣọ́ọ̀bù yẹn náà. Mo ní ọmọọṣẹ́ tó máa bá mi gbé oúnjẹ lọ. Ọmọọṣẹ́ méjì, oúnjẹ lọ sí sọ́mi. Gbogbo tí bá deliver, mo máa kówó fún. Jòsí, Tí mo bá parọ́ mọ́ ẹlẹ́dẹ̀, máa fìyà jẹ mí, ṣùgbọ́n tí mo bá parọ́ mọ́ ẹlẹ́dàá ọmọ mi, ọmọ àgbà, ọmọ àṣàánú mi, òun máa ń deliver fún mi. Gbogbo ọjà tí bá ti tà Jésù kì í ṣiṣẹ́.
Ọlá, thank you.
Òun ló máa dúró gẹ́gẹ́ bí ọkọ, òun ló máa bá mi dúró, òun ló máa gbowó.
Ṣé ń gbọ́ clearly? Ṣé ń gbọ́ clearly? Ẹ máa comment ẹ bá ń gbọ́ clearly, ẹ jọ̀ọ́ All right.
À ń gbọ́, à ń gbọ́.
Òun ló mọṣẹ́.
Ah, èṣù ló dé o, ó dẹ̀ máa lọ.
Òun ló máa kọ́ fún. Mo máa lọ mítìnì ẹlẹ́rọ, máa dájọ́.
Ẹ̀rọ náà lọ fi tọ́ gbogbo wa.
Máa dájọ́ bẹ́ẹ̀, òun ló máa kó fún. Tí à ń bá dé ló máa fi máa gbowó yẹn lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi máa mi kọ́ aládùúgbò.
Ẹ má ké.
Olórí ẹlẹ́rọ ni wọ́n ní mítìn, wọ́n ti mọ táyà tí máa gbọ́ owó. Wọ́n ti pè màmá mi, mi ní mọ̀. Ẹ wá lọ gbowó yẹn lọ́wọ́ ọmọ yẹn kó fi ra ẹ̀. Jòsí àsọ pé kọ́ tí òun bá ti fẹ́, Fẹ́ bàbá mi tẹ̀sí ní kí n máa fẹ́.
Òun ò fẹ́. Gbogbo àwọn ọkùnrin ni aláṣẹ wà.
Bàbá mi jẹ́ kó ṣe wọ́n jẹ́ kó sanwó orí mi, náà wọ́n fẹ́ kí fẹ́ kí sí.
Ọmọ olúbolẹ̀.
Ọmọ wo ni mí?
Owó.
Ìwó, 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 Ìwó.
Ókè, mo rò pé lóhùn.
Ìwó ni mí, ọmọ Òwò. Bàbá mi ti ní kí n máa fẹ́. Bàbá mi ò gba ọmọ alákọ̀ọ́kọ́, wọn gba promise. Àdúrà nìkan ni bàbá mi ṣẹ̀ṣẹ̀ kí n kó ewu ọmọ.
Irọ́ ni.
Ẹjọ́ yìí náà ni. Ẹjọ́ kan yìí náà ni.
It's okay, it's okay, it's okay, it's okay.
Wọ́n gbà, mo ò tẹ̀ sílẹ̀. Ìgbà tí mo ti wá rí ó chíńkì díẹ̀, mo ti lóun máa kó fún àwọn àbúrò mi. Ṣàlẹ́ táwọn yẹn gbọ́dọ̀ mi o. Àwọn àbúrò mi, mo tọ́ wọn. Àbúrò ọkọ mi, àbúrò mi ọkùnrin, gbogbo ọ̀dọ́ mi tó máa ṣiṣẹ́, tó máa lọ ṣiṣẹ́ ọ̀dọ́ mi ní yàrá kan là ń gbé. Ló di pé gbogbo ẹ̀ wá ìgbà tí wọ́n á bí àdúrà yẹn, kò wá sí nǹkan kan mọ́. Wá yí pé oúnjẹ tí mo ń wọ́n ti wọ́n nǹkan sí mi gan.
King Mom, thank you.
Wọ́n á ti pé ṣiṣẹ́ máa bò mí ọ̀dì ta.
Kábíyèsí Elédùmarè, bó lè yàn ọgbọ́n tíṣẹ́ yẹn náà ti wá.
Ẹ̀rọ mi ò ṣiṣẹ́ mọ́. Ìgbà tí mo wà
Wọ́n tún sàṣẹ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń ta oúnjẹ yẹn tún lo ẹ̀rọ yìí.
Ẹ wọ́n máa ti ẹ̀rọ mi pa.
Wọ́n sàṣẹ ọ̀rọ̀.
Ìjọ tẹ́rọ mi ṣí, ẹnìkan ló lálàá, wọ́n wá ti lọ rí nǹkan mọ́, mo ti máa gbẹ́rù sí. Bí mo ṣe lọ ṣiṣẹ́ ní bakery nìyẹn, mo lọ nu agolo, mo gbàdúrà yẹn lọ́wọ́. Ìgbà tí mo gbàdúrà tán, àṣekọ̀ gbàdúrà tán, mo máa lọ nu agolo. Mo dẹ̀ ní ẹ̀rọ yẹn, mo máa ti lọ láago 7, 6:30, mo máa ti dé 12, máa padà sí díẹ̀ lọ.
Ẹ wá tó ń jẹ mọ́.
Mi ṣe oúnjẹ mọ́, mi ta foodstuff mọ́. Òun kò ṣiṣẹ́ o. Ṣé ó ṣiṣẹ́ ni mo lọ́nà agolo? Tó yẹ pé mo náà máa mú wá. Màmá 3,500 jọ Sátidé.
Eléyìí gùn o.
Jọ sí máa kó fún.
Ṣé ẹ fẹ́ máa gbọ́ lọ? Ó gùn gan-an. Eléyìí voice note eléyìí gùn. Ṣé ẹ sì fẹ́ máa gbọ́ lọ?
Bóyá fáwọn
Kí lẹ wí?
Mo ní bóyá fún àwọn tí ò gbọ́ lánàá.
Ok.
Máa bá mi Máa bá mi
Eléyìí gùn.
Báwo lẹ ṣe wá ń jẹun?
Nǹkan tí bá ti ní máa jẹ. Mo jẹ́ pé
Ẹ jẹ́
Ìjọba ìgbèlè yá mi ni.
Ọlọ́run máa máa bá ti wọ́n máa
Mo bá sọ̀rọ̀ lórí fóònù o. Àìdídà ló ń gbé o, gbọ́dọ̀ bídà ló ń gbé o, ìmọ̀ tó ń gbé o, ìmọ̀ tó ń gbé, ṣùgbọ́n bẹ̀rẹ̀ ló ń gbé. Mi ì rí rí o. Orí fóònù mo ní ìṣe pé Nàìjíríà ló wà o. Mọ́ mi ló jẹ́ kí n mọ̀ pé ó lè ṣẹ̀jẹ̀ kí n mọ̀ gan-an. Táìmù bá gbé ìyá mi ló jẹ́ kí n mọ̀ pé Nàìjíríà ló wà. Èmi gan-an bí àwọn tó wà ní ìlú òyìnbó ni. Ewu adúrú nǹkan tó ti sọ nípa mi tí kò bẹ̀rù Ọlọ́run.
Ẹ wò.
Ẹ̀rù àwọn èèyàn wá bá mi gan. Ṣé wàá rí àwọn tó fún mi ní 2 million yẹn? Ṣé mo pé tú àti Kàrímọ́ ni?
Mi ì mọ̀.
Karimo, Mọ̀mí Jókèm, fast your seatbelt. Ṣé ẹ ti ready?
Ma, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin lẹni sọ́ọ̀bù bí. Ẹ̀yin oní 2 million, ẹ jẹ́ n tún play. Ẹ̀yin lẹni léyìí, ẹ jẹ́ n tún play.
Ọjọ́ tẹ́ máa rí níjọ́ bẹ́ẹ̀ dé Liam.
Ìjọ tí máa rí láyé mi nìyẹn.
Irọ́ ni.
Ìjọba ìjọba ìgbèlè yá mi ni.
Ọlọ́run máa máa bá ti wọ́n máa
Mo ti bá sọ̀rọ̀ lórí fóònù o. Àìdídà ló ń gbé o, gbọ́dọ̀ bídà ló ń gbé o, ìmọ̀ tó ń gbé o, ìmọ̀ tó ń gbé, ṣùgbọ́n bẹ̀rẹ̀ ló ń gbé.
Mi ì rí rí o. Orí fóònù mo ti ń sọ pé Nàìjíríà ló wà o. Mọ́ mi ló jẹ́ kí n mọ̀ pé ó lè ṣẹ̀ jẹ́ kí n mọ̀ gan-an. Táìmù bá jẹ ìyá mi ló jẹ́ kí n mọ̀ pé Nàìjíríà ló wà. Èmi gan bí àwọn tó wà ní ìlú òyìnbó ni. Ewu àdúrà nǹkan tó ti sọ nípa mi, ah, tí kò bẹ̀rù Ọlọ́run.
Ẹ wò.
Ẹ̀rù àwọn èèyàn wá bá mi gan. Ṣé wàá rí àwọn tó fún mi ní 2 million yẹn? Ṣé mo pé tú àti Kàrímọ́ ni?
Mi ì mọ̀.
Tú àti Kàrímọ́ ni o. Àwọn bàbá dẹ̀ ni o. Àwọn jìfì ni o. Nígbà yẹn wá sọ fún mi pé òun lòún dá, àwọn làwọn dá 2 million fún mi. Ẹ̀rù bà mí.
Ah, ẹlẹ́dàá yín rí mi ò, mi ò mọ̀ o.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ náà, mo sọ fún pé ẹ mọ̀.
Mi ì mọ̀.
Tó bá gbé àti yẹn nìkan ni mò ń bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe wọ́n dá o. Àwọn ilé wọn kì í ṣe ẹyọkan, àwọn tí wọ́n bá sọ̀rọ̀ wọn kì í ṣe ẹyọkan, wọn kì í ṣe méjì, wọn kì í ṣe márùn-ún, wọn kì í ṣe mẹ́rin, wọn kì í ṣe 20 gan. Wọ́n pọ̀. Ẹ má bínú màá, àdúrà ló ń pè ní ẹjọ́, mo fẹ́ gbé kọ́ọ̀lù.
Ok ma, ok ma, ok ma.
Ẹjọ́ máa.
Wọ́n kọ̀ tibẹ̀ yẹn.
Èmi kò fẹ́ wàhálà fúnra mi lórí social media ẹ tí mo mẹ́ni tí mo ní.
Wọ́n fẹ́ tú àṣírí wọn.
Bóun gan ò bá mi fa wàhálà, àwọn ẹbí ẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ wọ́n máa bá mi fa wàhálà. Ìdí tí mo ṣe rárá gbọ̀n bára mi lórí social media nìyẹn. Ẹ lè rí mi lórí TikTok kan náà ń sọ̀rọ̀, mo wá ní kó gbé mi sókè láyé. Màá dúró, màá máa wo nǹkan tó ń ṣe ni. Èyí tó bá bá tèmi mu, màá dúró, màá wo ṣó ẹ̀. Èyí tó bá bá tèmi mu, màá yà tètè máa lọ lẹ́lẹ́lẹ́ mi.
Ẹ pa tap, ẹ jọ.
Èèyàn ń kọ́ ẹ̀kọ́ yìí.
Ah, Instagram.
Báwọn tó wà lórí social media.
Ṣe rí Instagram bó ṣe wà yẹn?
Eléyìí náà gún. Ẹ power tap, ẹ jọ. Ẹ mọ̀ pa ń play voice note ní, ẹ power tap. Eléyìí náà gùn.
Láti sẹ́jọ ẹni tó ń gbé ńgọdọ̀ yẹn, ṣé kínní ló ń sọ yẹn? Jókòtadé ló ń sọ yẹn?
Mushin nìyẹn ń gbé.
No.
Ah, Ok.
Igando ni, Igando ni Jókòtadé ló ń sọ. Igando.
Ìgọ́dọ̀ ní jókòó tá a dé ń gbé.
Ìgàndò ló ń gbé o.
Ẹ̀ẹ́.
Igando ló ń gbé, bẹ́ẹ̀ ni sà.
Alright, ẹja continue. Eléyìí voice note eléyìí gùn, ó dẹ̀ clear, ó loud. Ẹ bá ń power tap, ẹ jọ, ẹ bá ń power tap.
Èmi kò fẹ́ wàhálà fúnra mi lórí social media ẹ tí mo mẹ́ni tí mo ní.
Wọ́n fẹ́ tú àṣírí wọn.
Bóun gan ò bá mi fa wàhálà, àwọn ẹbí ẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ wọ́n máa bá mi fa wàhálà. Ìdí tí mo ṣe rárá gbọ̀n bára mi lórí social media nìyẹn. Ẹ lè rí mi lórí TikTok kan náà ń sọ̀rọ̀, mo wá ní kó gbé mi sókè láyé. Màá dúró, màá máa wo nǹkan tó ń ṣe ni. Èyí tó bá bá tèmi mu, màá dúró, màá wo ṣó ẹ̀. Èyí tó bá bá tèmi mu, màá yà tètè máa lọ lẹ́lẹ́lẹ́ mi.
Èèyàn ń kọ́ ẹ̀kọ́ yìí.
Ah, Instagram.
Báwọn tó wà lórí social media.
Ṣe rí Instagram bó ṣe wà yẹn? Téèyàn bá send message sí mi, mo máa dúró tọmọ yín máa fi dé láti ibi iṣẹ́ ni. Mi ì máa parí àmì díẹ̀. Facebook nìkan, Facebook nìkan ni mo lè sọ pé ẹ̀hẹ́n, mo máa ń post fọ́tò, bóyá mo rí nǹkan tó fọ́ ni màá share ẹ̀, ó tán. Lẹ́yìn yẹn, kò sí kankan tí mo dá mọ̀ ńbẹ̀. So mi tẹ anything tó máa jẹ́ mọ́ wàhálà, tó máa dárúkọ mi, tó máa wọ́ mi lórí social media, ah, mi ì fẹ́. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ káànú yín ṣe mí pé èèyàn tọmọ ẹ̀kú tẹ tí wàá ń ṣe báyìí. Ah, báwo ni màìjà kàrọ̀? Èèyàn tọmọ ẹ̀kú tẹ tí wàá ń ṣe báyìí, òun ló yẹ kí n túbọ̀ ní interest nínú yín. Ọlọ́run, kò sí nǹkan méjì o, mo fọ́ Ọlọ́run bá ṣẹlẹ́rìí fún yín.
Ẹ mọ èèyàn bẹ́ẹ̀ yẹ parọ́.
Òun ló jẹ́ n túbọ̀ ní interest.
Ẹ mọ èèyàn tó ń ké.
Ah, àná tó ń sọ̀rọ̀ yìí tí mo record, tí mo send sí yín yẹn, Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́, omi dẹ̀ ń bọ́ lójú mi, omi ń bọ́ lójú mi, because most nǹkan táwọn èèyàn ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, ó ní wọ́n ń sọ. Mo fẹ́ lè lọ sọ fún wọn lánàá pé ṣé ẹ mọ̀ pé èmi àti ìyá Mohbad ti sọ̀rọ̀ ṣàbọ̀. Mo tún wò pé àwọn èèyàn máa gbóhùn mi tó ń pariwo Monday ni ìyá Mohbad ti lọ síbẹ̀, Dàbẹ́sà ló sáré lọ drop ẹ̀ kalẹ̀, Monday ló ti lọ síbẹ̀, Monday ló ti rókù ọmọ yẹn. Mú àwọn pé àbíamọ àròkù ọmọ ẹ̀ lọ́jọ́ Monday, á dẹ̀ máa wò.
Give me the baba.
Kò dẹ̀ ní sọ̀rọ̀, ọmọ tó filẹ̀ láàyè ńjọ́ Saturday, kò dẹ̀ ní sọ̀rọ̀, á dẹ̀ máa wò géńdé ọmọ láìsọmọ oṣù kan. Mo kàn ń sunkún lórí bẹ́ẹ̀dì mi lánàá ni pé wọ́n lọ́hùn, irú àwọn èèyàn wo.
Oyún kò gbọdọ̀ bàjẹ́ lára èèyàn. Kí èèyàn má mọ̀ níta òun máa kù sí.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Mo wá wò pé èèyàn adẹ́mọ̀pọ̀ mọ̀ òun ti kú látijọ́ Monday, á wá sùn.
Bàbá mọ́ Mi, tẹ bá pàdé mi, ẹ máa gé orí mi.
Ṣé ẹ̀gbọ́n ọkọ̀ ọjọ́ tí mo kọ́kọ́ rí yín gbàràgbàrà, kí ni mo sọ fún yín? Kí ni mo bá yín sọ? Mo ní mo ti pẹ̀lẹ́ ẹni tó ṣépè fún yín rí. Mo ní mo sọ pé tí n bá pàdé yín lọ́nà, mo lè nà yín. Bọ̀gbà tí mo sún mọ́ yín, tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, I feel for you up to the date. Lánàá yín fi ń ṣe mí up to the date, lánàá yín fi ń ṣe mí. Kéèyàn ya ìkà, kéèyàn ya ọ̀dájú abiyamọ gan, ẹ lè ṣe ju yìí tẹ́ ẹ ṣe yẹn lọ. Honestly speaking, ẹ lè ṣe ju yìí tẹ́ ẹ ṣe yẹn lọ. Mo dẹ̀ like bẹ́ẹ̀ ṣe ṣe rárá silent for now, tẹ́ ẹ sọ anything for now. Family Karima àti Karimo.
Pé mi kì í pàdé àwọn tó máa kó bá mi. Mi ì pàdé anybody Nàìjíríà láti jọjọ́ ẹni first person.
Ẹ ní ẹ ní Ah, láyé ẹ ní pàdé ẹni tó máa kó bá yín.
Tí èmi àti ẹjọ́ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí ilẹ̀ Nàìjíríà yìí.
Mo torí mo feel fún yín pé ọmọ èèyàn kú. No, ẹ jẹ́ ká reason, ọmọ ló kú lọ́wọ́ ẹ̀, kì í ṣàdìyẹ ọmọ tábàtẹ̀ Tábàtẹ̀.
Láyà fi sọ nìyẹn. Láyà fi sọ tó ń gbógun tì.
No, ọmọ téèyàn tọ́ láti kékeré, ṣé ìgbà tẹ lóyún tẹ máa máa sick lọ sick bọ̀ ní ká sọ ni? Àbígbà téèyàn tún bí tán táìsùn máa tún bẹ̀rẹ̀? Àbígbà tó fẹ́ lọ school téèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà? Àbígbà tó jáde primary school? Gbogbo kíní yẹn, trauma yẹn gan máa ń, ó lè jẹ́ ká bí amọ́ ya wèrè lọ́tọ̀, kọ́ lọ́ má jẹ́ ká ya wèrè. Èmi mo sọ fún yín pé mo kí yín bẹ́ẹ̀ ṣe gbé fọ́tò ọmọ yẹn gan sínú ilé tẹ́ ń wò. Mi ì lè ṣe, ah, mi ì lè stand there honestly. So gbogbo èyí tí gbogbo wọn ń sọ yẹn, jam talking lásán ni. Gbogbo nǹkan tó kàn ń èmi lọ́kàn mi, kó jẹ́ kọ́mọ yẹn lọ sùn.
Bẹ́ẹ̀ ni o.
Bó ṣe wù mí, ẹ káàárọ̀ ìyá mi, akúṣàánù, bó ṣe wù mí lọ́kàn mi nìyẹn. Ìdí nìyẹn tí mo ṣe túbọ̀ move closer to you, ká lè bá bàbá sọ̀rọ̀, kó jẹ́ kó lọ sùn. Tó bá máa wá ṣe case gbà yẹn, kó continue.
Yes, case ẹ̀ ní nǹkan tó yẹ ká ṣe nìyẹn.
Kó continue case gbà yẹn, kó jẹ́ kó lọ sùn.
Àwọn tó wá support ẹ̀gbọ́n máa pọ̀.
Kó jẹ́ kó lọ sùn. Gbogbo àwọn èèyàn tó yẹ kán ṣe kinní pẹ̀lú wọn, gbogbo wọn ti jáwọ́. Mi ò mọ́rù tí wọ́n yẹn jàre.
Kò sí nǹkan kan tó fẹ́ fi oṣù gan.
Kò sí o.
Àwọn arákùnrin tí wọ́n ti fi wọ́n ti halẹ̀ mọ́. Wọ́n bá jáde pẹ̀lú àwọn yẹn, ayé wọn máa bàjẹ́. Tí wọ́n máa halẹ̀ mọ́ sí mi, torí pé wọ́n á rí i pé òun náà ti ṣe kínní. Mi ò dẹ̀ rán wọn. Kọ́ máa halẹ̀ mọ́ níṣẹ́ yóò mọ́ ni.
Mo mọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi láti ilẹ̀ Yorùbá yín yé mi, Yorùbá yín yé mi. Ṣùgbọ́n ṣé rí nítorí wípé
Halẹ̀ mọ́ nísìnyí. Wọ́n ní sọ pé ṣebí wọn náà ti fọmọ ẹ̀ gbowó. Ṣé ẹ kọ́ máa sọ bẹ́ẹ̀ fún?
Nítorí wípé ẹ̀yin gangan ẹ̀ tí ì yọ sí bàbá pé yes, àjọ wà nù kínní ní báyìí. Òun ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn ṣì ń sọ online yẹn. Ó wù mí kẹ́yìn àti bàbá àtàwọn Blessing kẹ́ ẹ parapọ̀ fún Mohbad. Bó ṣe wù mí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ ni, ó lè máa rí bẹ́ẹ̀.
Bó ṣe wù mí kẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin kẹ́ ẹ parapọ̀ fún ọmọ yẹn, kẹ́ ẹ wá dúró pé ẹyọ kan ni wá. Gbogbo èyí tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn, ìjà ló dé lórí dòwe. Ẹyọ kan làwa mẹ́rẹ̀ẹ̀rin, a dẹ̀ fẹ́ sin ọmọ yìí, a fẹ́ sin báyìí báyìí báyìí. Ọlọ́run á dẹ̀ gbà fún wa, kò ní kú gbè. Oríṣiríṣiríṣi talẹ́talẹ́ gan ni mo fi ń gbọ́ gbogbo nonsense talk tó ń sọ. Ẹnìkan náà tún sọ pé wọ́n ní Spending sọ pé òun Wùmí ló la nǹkan mọ́ lórí. Wọ́n ṣàkóso ah ẹlòmíì ò lè
Àwọn ọ̀rọ̀ tí mi ò fẹ́ tó ń pa yẹn gangan ló gbé mi.
Ẹlòmíì ò lè kúre ẹlòmíì.
Spending yẹn, Prime yẹn, Prime yẹn, ó yẹ kó wà ní jail. Jòsí, kò yẹ kó fílẹ̀. Jòsí ló lọ release ẹ̀.
Ẹ káàárọ̀ mà.
Jòsí ló lọ release ẹ̀.
Ọlọ́run á bá gbogbo wọn wí, Ọlọ́run á bá wọn wí. Èmi náà ti wà farm.
Ẹ ti wà farm.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa ṣe. Ọlọ́run dẹ̀ máa gbà ibi tí family ẹgbẹ́ bí mi kì í ṣe bí Ebi kò lè dá fún mi lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Máa ṣe.
Ẹ jọ̀ọ́, ó take time o, ó dẹ̀ ní pains nínú, but téèyàn bá ti ṣe lẹ́ẹ̀kan, àwọn tó máa support pé ah, that's good, nǹkan táwọn ti ń wá látijọ́ yìí ni, wọ́n máa pọ̀ ju àwọn abaniláyọ̀jẹ́ lọ, wọ́n máa pọ̀ ju àwọn abaniláyọ̀jẹ́ lọ. Àwọn kan tún ti ń sọ kí ni Wùmí tún ti fún lówó mi, Wùmí ti gbówó fún, Wùmí ti gbówó fún. Ẹ̀rí pé kò sọ nǹkan kan mọ́ báyìí, ó ti lọ bẹ̀, wọ́n ti lọ bẹ̀ Ìyábọ̀ Òjó àti Wùmí ti fún lówó. Ẹnìkan ní 10 million ló tún padà fún yín lẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ pé mo kàn Mo kàn rẹ́rìn-ín ni pé àwọn èèyàn wa yìí ṣá, 10 million tó ń tán.
Tí wọ́n bá fún mi ní 100 million gan, mi nígbà lọ́wọ́ ẹ̀. Ibi tá a bá dé yìí.
Ní nǹkan tọmọ yẹn ti ṣe, èèyàn ò lè báyàn sọ̀rọ̀ pé àmúmu ń pa nǹkan tó ń sọ báyìí báyìí lọmọ yìí ń ṣe fún yẹ, kò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Àdúrà nìkan. Ó ní mo yẹ sọ fún yín nínú voice note mi pé the only thing tó kù kẹ́ máa tọrọ ń sìn òun lọ́gbọ́n Ọlọ́run. Olúwa gbọ́n mi, gbogbo nǹkan tó máa ti ẹnu mi jáde kó jẹ́ ọgbọ́n ẹ̀ ló máa fi sọ tí mi fi ní ṣìsọ láàrin èrò. That's the only thing tó kù.
Mi ò ṣe bá wọn sọ̀rọ̀ mọ́.
That's the only thing tó kù ládùúrà tẹ́ máa máa gbà, because àwọn yẹn, ẹ wo Wùnmí gan fúnra rẹ̀, ṣọ́kàn tiẹ̀ náà balẹ̀.
Ní parọ́ fún yín, láàárọ̀ ìwé ṣe first note.
Ẹ ṣe voice note.
Mi ò ní parọ́, bẹ́ẹ̀ ni. Kó lọ máa kà, kó lọ máa ronú. Ṣé bí kò fẹ́ fi mí lọ́kàn balẹ̀ ni? Ọkàn tiẹ̀ náà lè balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó di dandan.
Ọkàn ò ní balẹ̀. Ṣé ọkàn mi balẹ̀ ni? Mo lè ní kó lọ́la ariwo. Ṣé bí nǹkan tó pa mọ́ ìgbẹ́ náà wà ní ọkàn tí ọkàn ò balẹ̀ tó mú pa tó fi lápá tension.
Imagine ọmọ twenty years.
Ọmọ kékeré. Ẹ
Ọmọ 26 years. Àwa tá a bí lọ́mọ àlà hypertension. Ọmọ 26 years. Ṣé ẹ Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sì jẹ́ẹ̀tì ló máa ń wọ̀. Ṣèbọ́kùnrin lòun náà ti gbé dání. Ọlọ́run ti ṣe lẹ́sàn-án fún un.
Ẹ̀sọ́ ni.
Ọlọ́run ti ṣe lẹ́sàn-án fún un. Ọlọ́run ti ṣe lẹ́sàn-án fún un. Ìyàwó ọmọ tiẹ̀ náà ló máa kó síta láì dà.
Ìyẹn ti di dandan.
Torí ẹ̀ kó ẹ̀.
Ẹ jọ ṣán jábọ́, ṣó wọ́n gba penalty wọ throwing?
Ọ̀rọ̀ ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, ọ̀rọ̀ ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, ẹ farabalẹ̀.
Ẹ jọ, ẹ máa bá mi power tap, bó ṣe pàtàkì. Wọ́n ń flag page yìí. Ẹ jọ, ẹ kàn máa gbọ́wọ́lé tapping kí gift dẹ̀ máa lọ. Ẹ máa fún show yìí ní gift, ẹ máa fún gift kó lè.
Màmá, màmá mi ní parọ́ fún yín, irú ẹ̀ ní ìyá mọ̀ ní kú, kò ní rún.
Àṣẹ, àmì Ọlọ́run.
Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni. Kò bá má jẹ́ kí àtọ Mohbad kó jẹ́ Mohbad nìkan ló ní. Ìyá mi ò ní kú, kò ní rún, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Kò ní kó wọn ní káwọn ní rí pa.
Ó ti gbé gan léra.
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mi. Kò ní kú ní age of 26 years.
Àmín, àmín.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ẹ̀, irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwa rí kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé.
Àmín.
Wọn yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní kú.
Wọn yóò gbọ́dọ̀ kú o.
Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ọkọ o.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ló rán wáyé. Tọ́lọ́mù bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ìjọ ṣe, òun á ṣe tán lágbára Ọlọ́run. Torí wòlíì ńlá Wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Ó ń jayé.
Ògùn náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tìjú fún un, kò tó rónú fún un, kò wo wedding Davido ni. Kò wó kóun ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣe láyé.
Kò wo wedding ọmọ Ìyábọ̀.
Ẹ jẹ́ máa bá mi, ẹ bá máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún.
Ṣé pé ẹ ti lọ kóòtù? Èyí tá à ń sọ yìí kọ́ là bá máa sọ.
Ẹ irú èmi ṣe máa lè sọ̀rọ̀ yìí. Ṣé tó ti lọ sọ, tó ti lọ ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní, gbogbo ẹ gbogbo tó bá yẹ kí Liam promise ló lọmọ, gbogbo ogún yẹn òun Liam lóyún.
Ẹgbọ́n ṣe.
Tí ò ṣèyàwó tó fún lórúkà kúrò mú ibi tó ti fi ibi tó ti rẹ́gísítà.
Ó tiẹ̀ fọ́ nígbà tó sọ pé ọmọ ọdún kan, wọ́n will property for ọmọ ọdún kan.
Ẹgbẹnudé.
Ọmọ ọdún kan.
Ṣẹ́ǹdé.
Ah, mi ò gbọ́ rí o.
Ṣé àrí àwọn ẹbí tó máa tí ọmọ wọn máa kú tó máa lọ lé ìyàwó ọmọ síta ni?
Kí lẹ̀ ń sọ yìí?
So ya Mohbad mọ the right thing.
Ṣé kò sí?
Mate mi kan tá a jọ lọ school Èkó ló ti wá o, kó tó padà di mate mi ní.
So ya Mohbad mọ the right thing. Kẹ́rí pé nǹkan ń bẹ, ẹ continue.
Village wa o. Ìgbà tí daddy wọn kú lẹ́kọ̀ọ́, daddy wọn ló kọ́lé, daddy wọn ní sawmill, daddy wọn ní sawmill, daddy wọn ní car wash. Wọ́n dẹ̀ gba gbogbo ilé yẹn lọ́wọ́ wọn upstairs ní kóòtù bíbá yìí ni o, ní kóòtù, ní council.
To copy this tune, press 1.
Owó tó ń lè fóònù yẹn, má bínú mà.
Náà ló jẹ́ ìpè yín padà. Wọ́n dẹ̀ gba gbogbo ogún yẹn lọ́wọ́ mummy àwọn Bọ́sẹ̀, àti car wash o, àti sawmill o, àti two story building tí bàbá wọn kọ́ o. Ẹ wọ́n dẹ̀ lé wọn dànù lọ́sọ̀kọ̀ orúkọ. Uniform ni àwọn ọmọ yẹn lọ school, wọ́n dé ni wọ́n bá mummy wọn níta géètì tí mummy wọn ń ké. Uniform tó wọ̀ lọ school yẹn àti school bag wọn lọ gbé dé village wa. Àwọn mummy wa lọ́sẹ̀ káàkiri tó ń lọ raṣọ fún wọn, tó fún wọn nílé, tó kó tó di pé woman yẹn gbé bẹ̀. Woman yẹn rabarabu ẹ̀ kó lọ́dún 6 gbà tó dé village tóun náà fi kú. Ẹni tó ti ń tọ́ ọbọ̀ náà àwo jẹun tẹ́lẹ̀, ó wá dẹni tó lọ gbàgbà pọ̀ omi, tó ń lọ bá wọn ru bíríkìlà kó tó tọ́jú ọmọ mẹ́rin. Raborabo ẹ̀ ló pa.
Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Raborabo ẹ̀, ọmọọgbà tóun àtọkọ ẹjọ́ jìyà tọjọ́ kọ́lé o. Kò sí ìṣòro ló pọkọ o. Driver lọkọ ń ṣe, ọkọ wa mọ́tò o. Tó bá lọ di ṣe driving ṣùkẹ́ṣùkẹ́, á padà sí sawmill sawmill. Wọ́n ní torí pé ńgbà tọ́kọ ẹ̀ wà láyé kò jẹ́ kó tọ́jú family. Wọ́n dẹ̀ padà, wọ́n dẹ̀ lè dànù nínú ilé. Wọ́n ní kò jẹ́ kó tọ́jú family. Last born wọn ń gbà yẹn, ọmọ yẹn padà fi ya wèrè, ọmọbìnrin bá ọmọ kékeré, ọmọ yẹn wà bí náà. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run mo fi búra fún yín. First born wọn Sunday, orúkọ second born, third born wọn Bọ́sẹ̀. Bọ́sẹ̀ yẹn lèmi àti ẹ̀jọ́ jẹ́ mate. Last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years. Wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀díẹ̀ o, wèrè gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá ilé bí pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ dé Lẹ́kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ ara ẹ̀yà pọ́mọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè. Kí ló fi ṣe é? Ó yẹ ká tètè lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe tẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi gan. Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ ń sọ yìí. Wọ́n fi pa tí mo dẹ̀ ládùúrà ńlẹ̀, tí mo dẹ̀ sì ní bùkún lẹ̀, tí mo sì máa ọmọ ọmọ ńlẹ̀.
Wẹ́wẹ́ ńlẹ̀.
Mo rò bẹ́ẹ̀ mọ́ bí tẹ́mi gan níjẹ́ lórí ọ̀rọ̀ wọn.
Ṣe ti rí i pé ìdí tí bàbá Mohbad ò fi ní ìdí justice nìyẹn, nítorí àwọn méjì yòókù yẹn ló ń protect.
Ọ̀rọ̀ wọn tí mi ṣe wà láyé yìí, tí mo ṣe wà láyé, tí ìtàdúrà ṣe wà láyé, tí wọ́n ti bá mi padà nù. Káyọ̀dé sọ pé ó ló fẹ́ jogún. Káyọ̀ sọ pé wọ́n á ń disturb, ṣé kò ní wá dúrà wọ́n á ń disturb òun ni? Wọ́n á gbẹ́dẹ̀ ẹ̀gbọ́n ẹ̀. Tí mi bá fi ọgbọ́n ṣe ayé mi, àwọn kan tí màá ní ìṣe máa pọ̀ gan.
Ó lọ́mọ yẹn wá gbọ́dọ̀ ẹ̀gbọ́n.
Àwọn tí mi bá fi ọgbọ́n lu ayé mi, ṣáàdúrà kan èmi gan mo bá dúrà gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ bó ṣe ń gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ọmọ mi gan ò lè gbàgbé mi, ọmọ mi bí ṣe wà yàdúrà kò lè gbàgbé mi láyé láyé bí mo ṣe bá rìnrìn àjò ẹ̀, bí mo ṣe bá fọgbọ́n rọra fọgbọ́n.
Bọ́lá Láti ẹ máa nígbà tí tó ibẹ̀ yẹn pé ibi tọ́rọ̀ yẹn wà gangan nìyẹn o. Ẹ jẹ́ kí ẹni yìí mute now, JP ẹ mute. Bọ́lá Láti ẹ máa túbẹ̀ yẹn play o. Ibi tọ́rọ̀ yẹn wà gangan gangan nìyẹn o. Ẹ máa nígbà tí túbẹ̀ yẹn play.
Ọjọ́ tẹ́ máa rí níjọba ẹ̀dẹ̀ Liam.
Ìjọ tí máa rí láyé mi ni.
Irọ́ ni.
Ìjọba ìjọba ìgbèlè yá mi ni.
Ó ti lọ sẹ́yìn jù ibi tó ti sọ sórí kó yẹ kó bù láṣọ yẹn.
Ìmọ̀ tó ń gbé.
Bóyá gbogbo fìranga fìranga.
Kí lẹ wí?
Tó ti sọ pé ó yẹ kó fojú Wùnmí gbolẹ̀ yẹn ni kẹ́ ti bẹ̀rẹ̀.
Yẹ ó máa débẹ̀.
Fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe tẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi gan. Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ ń sọ yìí.
Wọ́n fi pa tí mo dẹ̀ ládùúrà ńlẹ̀, tí mo dẹ̀ sì ní bùkún ńlẹ̀, tí mo sì náà ọmọ ọmọ ńlẹ̀.
Wẹ́wẹ́ ńlẹ̀.
Mo rò bẹ́ẹ̀ mọ́ bí tí èmi gan nídìí lórí ọ̀rọ̀ wọn tí mi ṣe wà láyé yìí, tí mo ṣe wà láyé, tí ìtàdúrà ṣe wà láyé, tí àǹtí bá mi padà nù. Káyọ̀dé sọ pé ó ló fẹ́ jogún. Káyọ̀ sọ pé wọ́n á ń disturb, ṣé kò ní wá dúrà wá ń disturb òun ni? Wọ́n á gbẹ́dẹ̀ gbọ́ ẹ̀. Kí ni bá fi
Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years, wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀díẹ̀ o, wèrè gidi, ọmọ 8, 9 years. Mi ò rí irú ẹ̀rí láyé mi, ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
So ní kò orílẹ̀ ayọ̀ kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá yín lẹ́bi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ ara ẹ̀yà pọ́mọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe? Oyin kádìṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe tẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá
Westo, ṣó mọ̀ pé Wùnmí àti ìyá Mohbad lọ́wọ́ yìí, ikú ń dẹ dẹ̀dẹ̀rẹ̀, dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkú làwọn méjèèjì? Am I correct?
Wọn even with this, wọn ò lè rẹ́ àwọn méjèèjì, ò lè ever jọ rẹ́ láyé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Tó bá wá jọ ya fọ́tò lójú wa, wọ́n ń tanra wọn ni.
Ẹ gbọ́ ni. Wọ́n ń tanra wọn ní ọ̀rẹ́ tó ń ṣe òdenu ọ̀rẹ́ tí òdenu ni.
Tó bá jọ ṣe selfie lójú wa, wọ́n ń tanra wọn ni.
They are just two parallel lines that are struggling to meet. They cannot work together. Ẹ wo bí ọ̀rọ̀ yẹn lẹ ti gbọ́ yẹn o. Tí n bá ti lọ para fún, tí n bá ti kú ńkọ́, tán bá ti pa mí, tán ti pọ̀ ọmọ mi ńkọ́? Ó dàbí pé màá àwọn people tẹ̀ ń sọ yìí. This is deep. Someone should interpret for the non-Yoruba speakers. Thank you. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Kì í ṣe pé wèrè díẹ̀díẹ̀ o, wèrè gidi, ọmọ 8, 9 years.
Doctor Zion, thank you.
Mi ò rí irú ẹ̀rí láyé mi, ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
So Wùnmí kò orílẹ̀ ayọ̀ kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá yín lẹ́bi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ ara ẹ̀yà pọ́mọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe? Oyin kádìṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe tẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi gan.
Ẹ̀.
Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ ń sọ yìí.
Ẹ pọ̀ sẹ́ bọ̀dá láti ẹ pọ̀ sẹ́.
Wọ́n fi pa tí mo dẹ̀ ládùúrà ńlẹ̀ tí mo dẹ̀ ṣe.
I hope people can hear. All this, the summary of everything that has been happening to Mama Mohbad, everything we've been trying to know is what she just said in just single line. Ọ̀rọ̀ igbó, the summary of everything, even the part of the conversation from beginning to the end, and those things we did not understand, and the one we hear clearly and the one we did not hear clearly. The summary is what she just said. That she's only forcing herself on them because she doesn't want to die and she doesn't want to lose other ones. That is just it. And she continued by saying, "Do you know the extent I have gone to be alive and the extent that I have gone for my kids, my other children to be alive?" That you don't know these people. You people don't know these people we are talking about.
Ìyẹn mi pé ìbúra ẹ Westo, ìyẹn mi pé ìbúra tí wọ́n ná búra yẹn, tòótọ́ náà máa búra.
That is it, Brother Lati. Well, ó possible at this stage. I can. There is nothing I cannot believe, and there is nothing I will believe. But the truth is that it is so obvious, so obvious. Ó dẹ̀ tún continue. Ẹ gbọ́ continuation. Okay, Mommy J is talking. Let me mute.
Go ahead, Westo. Westo, go ahead.
Westo, go ahead. Objection sustained.
Well, I don't have much to say. I'm just calling our attention to that part so that we will not miss it, so that we can understand better that this woman is forcing herself. She knows a lot, but she's scared to say what she knows. Thank you.
And Cherry pé àdúrà all the time. Ṣó ti yé yín? Àdúrà fẹ́ fi wèrè sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ìyá Mohbad ti mọ̀ pé tàdúrà bá sọ̀rọ̀, ó máa bá lọ.
Ìyẹn ló ṣe lọ bẹ àdúrà níjọ corona inquest.
Ṣó ti yé yín?
Àbí mo correct, àǹtí Bukky?
Dr. Lati.
Ìyẹn ló ṣe ń bẹ àdúrà níjọ coroner inquest.
Dr. Lati.
Tí à ń ṣe coroner inquest nìkan, ó máa máa bẹ́ tilétilé ni, ó máa máa kúnlẹ̀ fún tó máa máa sunkún ni.
Kàrímọ́ ní ìgbà tóun dé Nàìjíríà, òun pe àdúrà, Ó ní ìyá Mohbad ń sáré bọ̀ látòrí staircase wá bá Àdúrà, má bọ̀ ó, má bọ̀, má sọ nǹkan kan o, má sọ nǹkan kan o.
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni pé
Karimo, true or false? Hold on, hold on. Karimo, is that true or false?
Bọ́lá Láti, gbogbo ẹ ni mo ti sọ. Mo fẹ́ bọ́mọ yẹn sọ̀rọ̀, mo di ọwọ́ ẹ̀ mú, à ń sọ̀rọ̀. Màmá kàn já ọwọ́ ẹ̀ dànù lọ́wọ́ mi ni pé má sọ̀rọ̀ o, àdúrà má sọ̀rọ̀, yá wọnúlé lọ. Ó ní mo ní màmá, ṣé mi lè tún bá àdúrà sọ̀rọ̀ mọ́ ni? Lọ́ní àkó lọ́rọ̀ kankan tó fẹ́ sọ. Bẹ́ẹ̀ mo tún àwọn ká, what is going on? But
Ẹ jẹ́ àgbọ̀ tó ti fẹ́ tán.
Kàrímọ́ níṣe ó níṣe ló fò wá láti inú yàrá tó fò wá láti inú yàrá ọ̀dọ̀ ẹ̀ wá bá wọn pé kàdúrà má sọ̀rọ̀ lọ́jọ́ yẹn.
Hello.
Brother Lati, ẹ mọ̀ gbé mi sórí kínní.
Ma.
Ó ní pé àdúrà sọ àdúrà mọ̀ bẹ òun lọ́jọ́ iwájú.
Ẹ dúró náà, ẹ ní kí n má gbé yín sórí kíni.
Nǹkan tí mo mì ni pé ẹ jẹ́ kí n sọ fún yín torí ẹ̀ ń play nǹkan lọ́wọ́, wọ́n dẹ̀ ní pé ká mọ̀ pé. Mo kàn ń sọ fẹ́yìn ni, ó sọ yí pé ìyá Mohbad sọ yí pé àdúrà gá dúpẹ́ lọ́wọ́ òun lọ́jọ́ iwájú.
Pé àdúrà ẹ máa gbọ́ Pé àdúrà máa dúpẹ́ lọ́wọ́ òun lọ́jọ́ iwájú.
Kíní yẹn deep ju bá a ṣe ń wò lọ. Bẹ́ẹ̀ ni, ẹ tún gbọ́, ibẹ̀ ni onílé ti pè wọlé lẹ́ẹ̀kan yẹn yí pé kẹtùn play, ó sọ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Àdúrà mọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí nítorí pé wọ́n ti sọ pé wọ́n á pa àdúrà ìní gbogbo wọn ṣe ń bẹ̀rù.
Ẹ tírẹ́tì tí wọ́n fi kí Ẹ máa gbọ́, tírẹ́tì tán fi kí ìyá Mohbad nìyẹn pé màmá tẹ́ bá sọ̀rọ̀, wọ́n máa pa àdúrà náà, àdúrà náà máa lọ sí i.
Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Á dáa fún yín. Nǹkan tí wọ́n fi kó gbogbo wọn nìyẹn. Ọlọ́run, ìyá Mohbad mọ a lot, but ìyá Mohbad mọ̀ pé wọ́n á pa àwọn sí i. Ọlọ́run, tá a bá rí nǹkan tá a lè ṣe sí i, danger tí àwọn obìnrin yẹn wà nínú ẹ̀ nìyẹn. Àti àdúrà kì í ṣe gbàdúrà ya wèrè náà nípa ẹ̀gbọ́n ẹ̀ kú, kò lè sọ síta. Tẹ́yìn gan bá wò bó ṣe lọ bẹ́ẹ̀ tí wọ́n ti fún ní threatening. Ẹ wo bí wọ́n ṣe fún Yomi threatening àti ẹni tó kó yóò fún Bukky Jesse. Wọ́n threatening everybody ni. Gbogbo àwọn westo wọn lè bọ́ta ṣe nǹkan kan mọ́ náà. Ó yẹ kẹ́ ẹ jẹ́ ká fura láàrin yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Máa tẹ ní ká mọ́ dárúkọ, àlè dárúkọ ẹ̀. Òun gangan ló ń ṣiṣẹ́ yìí, òun gangan òun ló ń ṣiṣẹ́ yìí. Máa yẹn gangan ló ń ṣiṣẹ́ yìí, nítorí pé ọmọ yẹn, ọmọ máa yẹn ni. Máa yẹn gangan ló wà ní gbogbo kínní. Kristi gbọ́ gbogbo bí gbogbo yín ṣe orí platform ni mo máa ń gbádùn ẹ̀bẹ̀ ni mo máa ń wá ju 24 hours ni. Gbogbo nǹkan tẹ̀ ń sọ ló ń yé wa. Máa yẹn àti Sam Larry, Kristi gbà àti Naira Marley, ẹ ti drop orúkọ wọn out. Ó yẹ kẹ́ ìmọ̀ call wọn out. Sam Larry ó deep gidi gan dáyẹn mọ̀ níbi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. And Naira Marley náà mọ̀. Ọlọ́run, nítorí ẹ̀ ni wọ́n fi kúrò nínú ìlú, torí ẹ̀ ni wọ́n fi kúrò nínú ìlú nígbà yẹn kán tó fi wá padà pé wọ́n ń wá wọn as wanted. Wọ́n mọ̀ sí gbogbo case yìí. Máa tẹ́lẹ̀ ká mọ̀ dàkọ̀ ọmọ ẹlẹ́kẹ̀tọ̀ pọ̀ àti Sam Larry. Kristi gbọ́ pé wọ́n mọ̀ sí kínní irọ́ ni.
Àníkẹ́ má dáa kó àfìgbà tẹ́ tún wá júwe, ó wà lára yín.
Ẹ má bínú, ẹ má bínú, bọ̀dá mi, ẹ má bínú, brother mi. Ṣe gbọ́, ó ká mi lára ni torí àwọn kan a lè sùn lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ ká play ẹ̀tàn, ó ti fẹ́ tán, just
Ọlọ́run.